Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti orí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stólì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2022. Ọ̀rọ̀ sí àwọn orílẹ̀-èdè àgbáyé. Ọ̀rọ̀ ogun láàrin Russia àti Ukraine yóò tabalé, yóò taboko. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Mo sọ ọ̀rọ̀ yìí wípé mo fẹ́ kí àwọn Russia àti Ukraine kí wọ́n ṣe ìlàjà láàrin ara wọn, kí àwọn orílẹ̀-èdè méjèèjì yìí kí wọ́n dáwọ́ ogun dúró. Báyìí ni Olúwa wí, tí ogun tó ń lọ láàrin Russia àti Ukraine bí kò bá dáwọ́ dúró, yóò ta bá ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè o, yóò sì fa ìnira fún àìmọye orílẹ̀-èdè ní àwọn continents Asia, ní Europe, ní Amẹ́ríkà àti Áfíríkà. Ọ̀rọ̀ ogun yìí yóò bà ọrọ̀ ajé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè jẹ́ láti oṣù karùn-ún ọdún 2022 títí di oṣù kọkànlá ọdún 2022. Ọrọ̀ ajé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ni yóò forí ṣọpọ́n tí ó sì relẹ̀. Báyìí ni Olúwa wí, ẹ kìlọ̀ fún Russia àti Ukraine ní kíákíá. Ẹ pariwo sí àwọn orílẹ̀-èdè méjèèjì yìí kí wọ́n dáwọ́ ogun dúró, kí ó má bàa fa ìnilára fún àkàìníye ọ̀pọ̀lọpọ̀ nínú ayé àti àwọn àjálù. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa ní orí chánẹ́ẹ̀lì wa Apọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.